Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi. Ìmọ̀ àwọn ẹni bí ò ní ṣẹ lórí mi. Àní ní ọdún tó ń bọ̀ yẹn, máa ṣoríire jù báyìí lọ. Lọ́dún tó ń bọ̀ yẹn, ọ̀dà owó ò ní já mi. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní gbé mi gbè. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní jí mi gbé. Lọ́dún tó ń bọ̀ yẹn, mi ì ní kó báyàn. Lọ́dún tó ń bọ̀ yẹn, wọn ò ní kó bèmí. Ẹni tó máa da ọ̀nà mi rú tá a jọ wà ní ìsìn, Ọlọ́run á pín wa níyà. Ọlọ́run, ẹ understand mi o. Ẹni tó máa da ọ̀nà mi rú, àmọ́ tá a jọ wà báyìí, lọ́dún tó bọ̀ yìí, kó tó dé kọ́tà, Ọlọ́run á pín wa níyà. Ẹni máa da ọ̀nà mi rú tí mi ò tí ì pàdé lọ́dún tó ń bọ̀ àti títí ayé mi, mi ò ní pàdé ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o. Okay, mo fẹ́ appreciate everybody fún wíwá tí a wá síbí. Ojoojúmọ́ ló máa ń wú mi lórí. Mo sọ bẹ́ẹ̀, 31st. Ah, ó wọ Ọlọ́run bó ṣe máa ń ṣe, because ọjọ́ tó yẹ kí everybody jókòó lé. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi sì mo ti gbọ́ dé ti pẹ́. Mo pe location ṣáṣe Sàámú. Mo pe location. 31st, ọjọ́ tó lúkálùkù yẹ kó wà lé ni. Pàápàá jùlọ ní ìsìn, ẹlòmíì Èkó ló yẹ kó wà sìn nítorí crossover night. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlòmíì sì lọ sí Èkó báyìí o. Nítorí kíni? Nítorí kó fẹ́ lọ sí church ẹ̀. Ẹlòmíì Abẹ́òkúta tó yẹ kó máa rest, tó bá dẹ̀ di alẹ́ kó lọ. Àmọ́ wọ́n ti wá mark ẹ̀ pé tó bá ti di on the 31st, àwọn gbọ́dọ̀ wà ń bò, àwọn gbọ́dọ̀ wà lọ́dọọdún. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ tọ́lọ́run fi àwọn nǹkan kan ṣe o. Wípé òun ní lọ́kàn wípé o fẹ́ celebrate ọdún lọ́n the 31st tó o dẹ̀ wà nílé ní, gbogbo tó ń dùn ẹ́ lọ́kàn, Ọlọ́run á ṣe fún ẹ. Kò sí bí èèyàn ṣe ga tó láyé yìí tí ò kì í ní ọgbẹ́ ọkàn. Ó kàn lè má sọ fún èèyàn. Ọgbẹ́ ọkàn ẹ, Ọlọ́run á bá pàdé. Mo appreciate yẹn, ṣe gan ní wíwá o.
Appreciation.
Bẹ́ẹ̀ ni, ní agbára Ọlọ́run.
Mo dúpẹ́.
Ilé tí ẹ fi
Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Lágbára Ọlọ́run, ilé tí ẹ fi sílẹ̀, ẹ bá láyọ̀ o. Ìdùnnú àtayọ̀ lẹ máa fi bá lé yín o. Ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí yín o. Mo sọ fún kan ní last year, òun náà ni mo fẹ́ sọ kó tó di pé láti wá wá gbàdúrà, kó tó di pé tóbi fèrè, kó tó di pé ó da ijó sí wa nídìí ká tó máa lọ. Mo ní ní last year yẹn, ta ló rántí pé mo sọ wípé kó nawọ́ sókè tó bá fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, pé kọ́lọ́run ṣe? Ǹjẹ́ arẹ́nikẹ́ni tó lè rántí pé Ọlọ́run ti ṣe fún òun bí? Ah, Jésù, Jésù. Ọlọ́run ṣe fún ẹ bí? Okay, good. Ọlọ́run ṣe tèmi fèmí. Ọlọ́run ṣe tèmi fèmí. Yes, Ọlọ́run ṣe tèmi fèmí. Mo tún ti fẹ́ sọ ọ́ sí torí mo ní nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ kọ́lọ́run tún ṣe fún mi. Ó ní mo tún ti nawọ́ sókè báyìí. Èmi tún ti nà báyìí sí. Mo dẹ̀ sọ́gbà yẹn pé ẹ má rí mi bí oní tíátà. Ẹ má rí mi bí pé mò ń ṣe eré o. Mo tún ti nà sókè báyìí ń sìn. Nítorí àwùjọ tá a wà, àwùjọ ọmọ Ọlọ́run ni. Ilé Ọlọ́run la wà. Mo tún ti nà sókè láàrin ìṣẹ́jú kan. Wọ́n máa fi ọkàn ẹ béèrè ohun tó fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ. Tó bá tún di on the 31st, nítorí èmi ò ní kú bí kò ṣe yíyẹ. A ní kú bí kò ṣe yíyẹ. Mo tún ti nà sókè báyìí. Ẹlòmíì fóònù ló nà sókè, kò náwó ẹ̀ sókè, eré ló kù. Mo tún ti nà sókè báyìí. Ohun tó o bá fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, ó yá, máa sọ. Máa sọ.
Ṣe rí ẹni tí Ọlọ́run bá dá tí ó ní ẹran ọ̀fẹ́ lára, ẹni tí Ọlọ́run bá dá tí ó máa ń ṣe oore, ẹni tí Ọlọ́run bá dá tí ò bá fi ojú commonize anybody, ẹni tí Ọlọ́run dẹ̀ dá tí ò fi hàn sínú, ah, oore ọ̀fẹ́ yẹn pọ̀ o, oore ọ̀fẹ́ yẹn pọ̀ lágbára Ọlọ́run. Nǹkan tí Ambassador Ọdúnládé tó fi ń wu Ọlọ́run, èṣù èèyàn kò ní gbà lọ́wọ́ ẹ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, nítorí ọdọọdún náà mo máa ń ní àǹfààní láti wà ń bí. Ọlọ́run tún ní yọ wá sílẹ̀ ní tó ń bọ̀. Gbogbo gift tí àwọn ọmọ ẹgbẹ́ mi máa ń kó wá àti máa ń tètè kó wá láàárọ̀, a dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà tún wá láti bá wọn yọ̀. Nǹkan rẹ̀ ò ní wọ́n lé gbogbo wa lágbára Ọlọ́run.
Mo kí gbogbo lé o. Mo kọ́ ọmọdé, mo.
Sójèrè àròyé níṣẹ́ bàkà, ìgbẹ́ gígé níṣẹ́ iye nínú gbọ́. Bá mi ẹ̀kú ọdún mo pẹ́ kú ìyẹ̀dùn àṣeyí sàmọ́dún, àṣeyí sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ lọ́sùn mọ́ báwọn ṣe. Oníròhùn gbèsànù bí ṣe bí ọmọ oníjẹ́gun kẹ́yìn ẹran, oníwàkísà kẹ́yìn aṣọ. Ìgbà rẹ títí dùn láyé Ẹlẹ́dùmarè oníjó pọ̀ wọlẹ́kùn, òní parẹ́ máyé, òní pàṣán ayé, òní pọ̀pọ̀ ọ̀run. Ìmọ́lẹ̀ ní ẹ̀ òní wá pàṣán máa lójú. Mo kọ́ àìsàn tí ò gbóògùn kò ní jẹ́ tiẹ̀ lọ́lọ́ ìṣẹ̀dá tó dá gbogbo wa. Mo kó okú ọdún, okú ìyèdùn, àṣeyí sàmọ́dún, àṣeyí tí wọ́n sàmọ́dún mọ́ lọ́dún ayọ̀ ló sì mọ báwọn ṣe. Mẹ́bẹ́kìtì ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀, Èkìtì kẹtẹ́ ooo. Ẹ̀yin lọmọ wá, ọmọ ẹkù, ọmọ ike méjì méjì lórí ara wọn tó dẹrí gbàràgbàràgbàrà lórí ara wọn. Ẹ pé Èkìtì màmá bínú ooo. Wọ́n pẹ́ mo bá níyàn lé mo ní ọ́fíìsì Èkìtì lálejò o. Mo pé Èkìtì torí iyán, ó bá wọn jà lákùrà. Èkìtì torí iyán, bàbá yín táwọn làbọ̀là. Èkìtì ni yóò, ẹnì kan ò gbọdọ̀ bá yín jẹ owó nínú iyán yín tẹ̀ fi ń jẹ bàbá tó bẹ̀yìn lọ́wọ́ mọ́ kọ́kọ́. Mo gbọ́ kó máa gbóhùn mi ní gbèjẹ́gbẹ́.
Bóyá bá kì í sọ pé ibi tí mo gbà kọjá. Ó tajú ọ̀dọ̀ sọ̀rọ̀. Ó lè ló ọ̀rọ̀ mi náà. Ọ̀rọ̀ bọ́ ìlú ẹ̀gbọ́n mi lélẹ̀. Lọ́jọ́ bàbá lọ kó yé wọ́n ti sọ̀rọ̀ torí ọmọ tó wà ló gbà láti dé báyìí kò rà á. Ìrírí ìrírí ló sókè. Ṣùgbọ́n àánú o. Àbáṣẹ́dọ̀ wà máa gbé mi nínú wà máa gbé mi lọ́wọ́. Àbáṣẹ́dọ̀ wà máa darí ìdáàbò sí ẹbí kò sí ewé mọ́ra. Wà máa rárí síwájú ìwà mi sẹ́yìn o. Orí gbogbo rẹ̀ kù lẹ́yìn. Káàbíyèsí o lówó. Káàbíyèsí o lówó. Bàbá sẹ́dọ̀ ló sọ wípé ó ṣe mí dábì òun. Ó kéde ní èdè tí kò jọ pé ilé. Ó sọ pé
Thank you, DJ. Bring it down. Bring it down. Monday. Ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀. Ah! Jésù. All right, we want to know the winner. We want to know the winner. You want to know the winner now. Between Monday Abiose and Baba Alaja, who is our winner?
Ó kú oríire o.
Congratulations to you, Mr. Monday Abiose. So ẹ̀yin lè represent gbogbo àwọn ọkùnrin tó wà níbí lónìí. So ohun táwa fẹ́ ṣe ni wípé ẹni tó bá ti win section tá a ṣẹ̀ṣẹ̀ jó tán yìí, àwa bá bọ̀dá Iskil jó. Monday máa bọ̀. Ẹni máa ti.
Bí ẹ̀mí Bá ṣe darí ni wípé Monday ló win ₦10,000.
Wow, congratulations to you, Monday Abiose, congratulations. Ó yá, ó ti lọ náà nìyẹn. Any suggestion? Kí ni suggestion yín? Okay, thank you. Tó bá ti dọ́wọ́ wọn, wọn mọ̀ bó ṣe máa ṣe. À ń lọ sí ìpele tí obìnrin náà báyìí. Ìpele tóbìnrin. Ẹni àkọ́kọ́ tí máa kọ́kọ́ pè, àwọn náà ni Yọ̀ṣíbí. Ó yá mà, Yọ̀ṣíbí, ó yá ìgbéra, ó yá ìgbéra, ó yá ìgbéra. Ẹni kejì, àwọn náà ni Onílẹ̀kẹ̀. Ó yá ìgbéra, ó yá ìgbéra. Màmí Ọlábọ̀dé, ẹ máa múra o. Ó yá ìgbéra, Onílẹ̀kẹ̀. God bless you. Ó yá, máa bọ̀ ń bẹ̀. Ẹni kẹta, àwọn náà ni Ìdí Àrà. Ṣé Ìdí Àrà wà ń bí? Ẹ má fọbọ́, ẹ má fọbọ́, ẹlòmíà fọbọ́, ẹlòmíà fọbọ́. So Láńrè, wọn náà lè sọ pé èèyàn ẹlòmíà fọbọ́, Láńrè lẹ́nu ẹ̀. Alright, ìdí kí la pè lẹ́ẹ̀kan yẹn? Ẹ ẹlòmíà fọbọ́. Afọ abọ́. Ẹlòmíà fọ abọ́. Yá, ẹnì kẹrin, àwọn náà ni Níkẹ́ Àǹtá. Ó wá kọra mọ́ oúnjẹ. Àwọn obìnrin, ó wá kọra mọ́. Kò jẹun látàárọ̀. Ó wá kọra mọ́ oúnjẹ. Rárá sà. Rárá sà. Ọ̀rọ̀ ẹ́ Akéwì. Akéwì. Oya, let's go, let's go. Akéwì, oya, let's go. Tanímọ̀lá. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Agbọ́dẹ̀ túká, kí ló dé? Torí mo pẹ́ Tanímọ̀lá. Can you imagine? Tanímọ̀lá. Ṣé o mọ̀ yí pé àwọn ọmọ ọjọ́ mi last time, last 2 years tó wá bí àgbà yẹn náà ti sọ ẹ́ lórúkọ. Ẹ̀yin ọmọ ìjọ mi, orúkọ wo lẹ sọ o? Ẹ fẹ́ sọ ń sí, ẹ fẹ́ sọ bí? Ṣé kíní kan bala ẹ́ balabala ṣé ẹ́ níjọ? Ohun tó ti sọ ẹ́ láti gbà yẹn nìyẹn o. Mi ti ẹ̀ rántí. Mi ti ẹ̀ rántí. Ọba ti yọ síbí, kí ló ṣẹlẹ̀? Ta ni irú ọmọ wo ni wọn náà yá yìí? Irú ọmọ wo ló yàtọ̀ lẹ́ ń sá fún ẹ yìí? Ó yẹ máa padà bọ̀. Ó yá, Yọ̀ṣíbí, ẹ máa padà bọ̀. Onílẹ̀kẹ̀, ẹ máa padà bọ̀. Tó gbé ilẹ̀ tíjọ mí ń ta ní àbí? Onílẹ̀kẹ̀, ẹ máa padà bọ̀. Akéwì, ẹ máa bọ̀.
Ọjọ́ mọ̀ wípé lágbára. Ọkọ̀ yẹn mi ní wípé mi ò lè jẹ́ ọ. Ẹni tí mo gbójú létí ìjẹ̀nìyàn. Tí ó ti ṣèké ayé ìyòrò lẹ́bí.
Ah ah, kí ló wá ṣẹlẹ̀ gangan? Ah, onílẹ̀kẹ̀, kí lè ṣe ṣe tán sìn? Ṣé jó nìyẹn? Ẹ̀dá ẹ lọ jójókòó. Ẹ ṣe, ẹ lọ jójókòó. Ẹ ṣe, àdúpẹ́ o. All right. Wow. Thank you so very much. Bring it down, bring it down, bring it down, bring it down, bring it down. Tá a bá ní. Níbi tó wọ̀ ọ́ yá nọ̀wẹ́. Lutech àbí? Ó yá, Lutech máa bọ̀ ńbẹ̀. Lutech máa bọ̀. Ó dá ara ẹ lójú. Mi ò fẹ́ pèèyàn báyìí. Ó dá ara ẹ lójú. Irọ́, mi ò pèèyàn. Lutech nawọ́, ó yá máa bọ̀. Mo kí ẹ kí ẹ, eléwúrẹ́ tiwa. Are you kidding me? Faruku. Nice one. Máì tí ìṣàánú sí láìta yẹn o. Ó yá náà, ó dára ẹ lójú ìwọ́dà. Ọwọ́ yẹn dà lókè. Ó yá, ó yá, ó yá, you can come. Lutech tó náwó, you can come. Now you can come. Lọ́kùnrin lóbìnrin, ó dára ẹ lójú, you can come. All right.
Tani?
Níbo ń bẹ̀? Níbo ló tún wà? Ṣé Lutech kàn náwó ṣeré lẹ́ẹ̀kan yẹn ni? Òkè òun kí mi ni. Òkè. Rápà bí? Ẹ̀hẹ́n, mo dójú yẹn mọ́. Ṣé pásítọ̀ fẹ́ jó ni? Òkè.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.